Èmi Dr. Abdulrahman Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédọ̀yìn kì í ṣe apànìyàn tàbí ritualist o, ẹni tó ń gbéyàn ṣe oògùn owó. Ọlọ́run ọba ti fún mi ní owó mi látìgbà tí mo ti dàbí ọmọ 26 years tó dẹ̀ fi di age tí mo wà tó jẹ́ bí 65 nísìnyí. Mi ò pààyàn rí o. Mùsùlùmí òdodo ni mí o. Ẹni tí à ń pe orúkọ ẹ̀ ní Timothy Adégòkè, ó lodge sí Hilton Hotels Honors, room 305. Àwọn ọmọ tí ó gbà wọlé sí hòtẹ́ẹ̀lì wa, wọn ò san owó sí hòtẹ́ẹ̀lì. Òun gangan gan kò sí record pé ó sanwó sí Wema Bank account wa ní Hilton Hotels Ilé-Ifẹ̀. A wá mọ nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ yẹn fi gbà wọlé láì jẹ́ pé wọ́n gba owó sí àkáǹtì ilé iṣẹ́ tán sì gbà sí àkáǹtì ti ara wọn. Ìgbà tí àwọn ọlọ́pàá ń wá Timothy Adégòkè, ìgbà yẹn ni mo tó mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ ní Hilton Hotel. Ìgbà tí wọ́n dẹ̀ wá ṣe ìwádìí, wọ́n rí òkú Timothy níbi tí wọ́n jù sí. Ìgbà tí wọ́n rí òkú Timothy níbi tí wọ́n jù sí, gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá tó wà níbẹ̀ wọ́n wo gbogbo ẹ̀yà ara ẹ̀, wọ́n rí wípé ẹyọ nǹkan kan kò dín níbẹ̀. Ká bàa lè sọ pé bóyá ẹnìkan ló rán wọn pé kí wọ́n lọ yọ ẹ̀yà ara ẹni tó sùn sí Hilton Hotel. Mo rọ gbogbo ènìyàn nílé lóko, àlejò, ará ilé wípé kí wọ́n ní sùúrù, kán jẹ́ kí ọlọ́pàá ṣe ìwádìí dáadáa. Kẹ́ bá rò dáadáa, ẹ rí wípé Ilé Ifẹ̀ mo ti bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ lágẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ home lesson teacher. Ibẹ̀ ni mo ti ṣe Universal College of Tech, mo ti ṣe polytechnic, mo ti ṣe university, mi ò kúrò nífẹ̀ẹ́ o. Tí Ọlọ́run ọba tó fi dá mi lọ́lá tó sì fi fún mi ní owó, owó tútù, kì í ṣe owó ẹ̀jẹ̀, kì í ṣe owó burúkú o. Ẹ jọ̀wọ́, ẹnikẹ́ni kó má ṣe ro burúkú sí mi o. Dr. Abdulrahman Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédọ̀yìn, Máyẹ̀ tilẹ̀ Ifẹ̀, Máyẹ̀ tilẹ̀ Yorùbá. Ẹ ṣé o.
Èmi Ìyáàfin Adédọ̀yìn Ìyábọ̀, Yèyé Máyẹ̀ of Ilé-Ifẹ̀, mo wá sí orí afẹ́fẹ́ láti lè kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí Timothy Adégòkè wípé wọ́n kú ara fẹ́ra, Ọlọ́run Elédùmarè á fi mọ́ o. Ní pàtàkì jùlọ tó jẹ́ kí n wá sórí agbágbé ni wípé gbogbo ọ̀rọ̀ tó ń lọ lọ́tùn tó ń lọ lósì láàrin ìlú káàkiri wípé kò rí bẹ́ẹ̀ o. Ramon Adégòkè Adédọ̀yìn kì í ṣe ìkà ènìyàn. Ẹ jọ̀wọ́, mo rọ ẹ̀yin aráàlú tẹbí tará wípé ẹ jọ̀ọ́, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti ní àgbàlagbà, wípé ká ní sùúrù, kẹ́ ẹ jẹ́ kí ìwádìí àwọn agbófinró yìí kó jáde síta. Nígbà tó bá jáde, a ó mọ ibi tí à ń lọ. Ẹ ṣé o, ẹ kú àdúrótì o, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọlọ́run Elédùmarè, ìlú Ilé-Ifẹ̀ lóko àti nílé kò ní dàrú o.